Hello. Mo kí wa, mo kí wa. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Global, Yèyé Dára Ọmọlúàbí ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ ni, bó o ní o, ẹ̀yin olólùfẹ́ Dára, mo kí yín o káàkiri orílẹ̀-èdè àgbáńlá ayé. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ wà worried, tọkàn yín kó sókè, tẹ́ ní ẹ̀ ń gbọ́ lórí social media pé wọ́n ti lé Dára wọlé, ẹ kò lè ṣe show, kò lè ṣe kíní kan. Ìgbàgbé gbogbo yẹn. Báwo lè ṣe máa máa ronú bẹ́ẹ̀ yẹn? Àwọn wo ló sọ bẹ́ẹ̀? Ṣé èèyàn kan lè léèyàn kan lórí social media? Facebook gan kò róògùn ẹ̀ ṣe, Meta kò lè léèyàn. Ẹ gbàgbé, èmi ń fi iṣẹ́ kún iṣẹ́ ni o. Èèyàn tí ò bá múṣẹ́ jẹ á múṣẹ́ jẹ. Ìwọ tó bá dẹ̀ ti fẹ́ jìṣẹ́ nínú ayé, tó fẹ́ jẹun ìkorò, kó o fẹ́ wojú olójú kó tó jẹ ní ìmọ̀ ṣe so, ó ti dandan kó fàṣẹ, àbí kò yé yín? Kò séèyàn kankan tó lè lé mi lórí social media. Àti wípé tó bá tiẹ̀ máa wá ní èèyàn tó bá lóun fẹ́ halẹ̀, mi tí ì mẹ́ni náà ṣá o. Mi tí ì mọ bó ṣe máa kí i tó, bó ṣe máa ní power, agbára tó, mi tí ì mọ̀, mi tí ì feel ẹ̀. Ẹ má kọ̀ọ̀kan sókè o, mo ń do great o, mo wà pa, mo ń flẹ́ńjọ́ ẹ ayababa. Ẹ má kọ̀ọ̀kan sókè, mo wà pa gan ni. Now, Akadiski, mo rí pé òun wà tension gan ni, ó ṣáà ń wù ẹ́ kí Dára ṣáà dá sí ẹ ṣáá. Ó ti miss Dára nìyẹn o. Nígbà tí gbogbo èèyàn bá wà nínú ayé tó bá sọ wípé àwọn máa léèyàn kúrò, ṣé bíi tiwa Akadiski wà ní? Èèyàn tó bá máa léèyàn gan lórí social media, ẹ lè gbọ́ lẹ́nu ẹ̀. Àsọdùn lásán ni, kò sọ̀rọ̀ ńbẹ̀. Kò séèyàn kankan tó mú mi wá sí orí social media wá ṣe show. Ìgbà tó bá tẹ́ mi lọ́rùn, tí mo feel like, tí àyè yẹn yọ, tí ò ní pa mí lára rárá, òun ni mo máa ṣe. Kì í ṣe torí ọ̀rọ̀ ẹnu ẹnikẹ́ni àbí ohunkóhun, àbí kò yé wa bẹ́ẹ̀? Ẹ má fọ, kò sí kankan. Akadiski, tó bá jókòó, kó padà, kó lọ jọ wo mirror, kó bọ́ aṣọ sílẹ̀, kó wọra ẹ láti orí dé ìkànnì ẹsẹ̀, wá rí kó ti finish. Èmi dẹ̀ rí ẹ ní rí èèyàn tó jẹ́ wípé òun wá èèyàn tí ó máa máa fún ẹ l'attention, ó fẹ́ make ara ẹ relevant. You are not relevant. Àwọn wo ló mú listis ajátọ́ ajátọ́ ẹnu ẹ? Ṣé ò rí pò ti wash ni? Ti wash, Akadiski. Ó ní wọ́n á fi, ó dìgbà tó bá fi MC lẹ̀, tó bá fi Tinubu lẹ̀. Káàtì ẹ̀ wá sọ pé bí MC fún ẹ lówó, MC èyí tó bá MC lọ́wọ́ èyí ó kọjá rádaràda tiẹ̀ bí a kò yé. Èyí tó bá MC, mi rò pé èyí tó ń ṣe yìí ó wà nínú nǹkan tó bá MC. Ṣé èyí tó bá Tinubu, Tinubu mọ̀ bóyá ó tiẹ̀ wà láàyè, bóyá òun exist? Má fọ, èmi mọ̀ pé tìjẹ́ ló ń ṣiṣẹ́ fún, tìjẹ́ ló ń ṣiṣẹ́ fún, kan pariwo MC, MC Tinubu ní. Gbàgbé gbogbo story. Àwọn tí ọ̀rọ̀ òye ni wọ́n lè máa believe ẹ̀. Wo, ṣé o mọ̀ pé tìjẹ́ nìkan ló kù fún ẹ ní UK tó ń fún ẹ lówó? Torí pé ó dẹ̀ bó ṣe máa ń ṣe nìyẹn, owó yẹn ò kì í wọn bọ́. Èmi ò ní time gbogbo yín. Akadiski, lọ bójú tó problem ẹ̀, lọ rí doctor. Akadiski, ó ò lè fi ẹ̀mí ẹ̀ kọ́ sí mi lọ́rùn. Èèyàn tó máa kú sí lọ́rùn òun ló ń wá. And you know what? Èmi Dára, any time, I am too busy. Akadiski ló sọ pé tá a bá ti tí mi bá ti dákẹ́ láti máa sọ̀rọ̀ MC àti Tinubu, wà á lé Dára. Kí ló máa ń ṣe èèyàn ọmọ Yorùbá ìkan náà? Ṣé inú ilé ẹ ni mo wà ní tó fẹ́ lé mi jáde? Ṣé ẹ̀yin tẹ́ máa ń sọ irú àwọn ọ̀rọ̀ yẹn pé ẹ léèyàn kan kúrò lórí social media, ìwọ gan ti stand nù. Ẹni bá máa fúnni láṣọ tọrùn ẹ̀ lákọ́kọ́ wò. Kó o tó bọ́ síta pé o fẹ́ lé anybody kúrò lórí social media, kó tó máa jánu, mo ti gbá wọlé, mo ti lé lọ, kó lè sọ̀rọ̀ mọ́, ojú ń tì. Ìwọ kọ́kọ́ jókòó, kó wo stand ẹ̀. Check yourself inside out. Hello, na Dára o, Dára ló ń sọ̀rọ̀. Kò Ò ṣẹlẹ̀, kò sẹ́ni tó lè lè Dára. Màá rí nírìí wípé ẹ ti miss Dára. Ó yẹ kó máa wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí láyé ṣe wà nìyẹn. Yorùbá Nation kò ní kó ṣiṣẹ́ kú. Yorùbá Nation kò ní kó ṣe kí ni, kò ní kó ṣiṣẹ́ kú. Wáyé fúnra ẹ. Live your private life is very very important as well. Má kàn jẹ́ kó jẹ́ wípé ọ̀rọ̀ social media nìkan àbí ọ̀rọ̀ Yorùbá Nation nìkan látòkè désàlẹ̀, ó fi ara balẹ̀ gbọ́ ìgbésí ayé ẹ̀ tó wà important to you. Yorùbá Nation, ìlérí Olúwa ni, kì í ṣe tènìyàn. Ọlọ́run nìkan òun ló máa gba Yorùbá Nation, àbí kò yé wa? Ọlọ́run nìkan ni, kì í ṣènìyàn. Ẹni tọ́lọ́run mi pè, òun ló yàn. Ẹni tó yàn, òun ló ṣe lógo. Àìlábàwọ́n àti àìdìbàjẹ́. At any time tí mo bá ní free, tí mo relax dáadáa, tí mo bá rí pé àyè wà, I will come out and máa ṣe show yẹn. Ò ṣe wàhálà. Ẹ̀yin olólùfẹ́ Dára, ẹ̀yin màámi, ẹ wò, ẹ má kọ́kàn sókè mi láìkẹ́ o. Kò sí nǹkan tó ṣe Dára. I am doing very very great. Ìwọ tó bá ń gbé ní ìlú òyìnbó, tó mọ̀ pé o ní bill láti san, tó dẹ̀ ní àwọn èèyàn, you understand what I am saying. Kò ń ṣe àwọn tó bá ń dáwó jẹ fún. Láti ìbẹ̀rẹ̀ tí mo ti ń ṣe show ni mo wá lè má lọ for like a week o, but mẹ́ta péré náà ni máa ṣe show, ìgbà mí ẹ̀ẹ̀mejì, ìgbà mí ẹ̀ẹ̀kan, láti ọdún tí mo ti ń ṣe show, so kò sí big deal ńbẹ̀. Ẹ má kọ̀kan sókè, kò sí nǹkan tó ṣe mí, mo wà pa. Ṣe ti gbọ́? Mo wà pa, mo wà pa, mo wà pa, mo wà pa. Kò sí wàhálà kankan. Ẹ má sì máa fọ, ẹ jẹ́ má jẹ́ kí ọkọ máa halẹ̀ mọ́ yín. Orí social media la pè é. Àfẹni tó bá wù pé òun ò ṣe social media, pé òun fẹ́ ní break, depends. But if not, rò wípé èèyàn kankan lè léèyàn kankan lórí social media. Àbẹ́yìn ti gbọ́ pé èèyàn kan léèyàn kan lórí social media? Kò ṣẹlẹ̀ rí. Ẹ má máa fọ́. Ẹ ti gbọ́? Ẹ máa expect ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, pàdí yín, mate yín, ìyàwó yín, Yèyé Dára Global, Yèyé Dára Global, ọmọ ọlọ́mọ. Ayé ṣe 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 bí kán pa wá, òjò rọ̀rọ̀rọ̀ bí kán burẹ́ wá. Ayé ṣe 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 bí kán pa wá, òjò rọ̀rọ̀rọ̀ bí kán burẹ́ wá. Àwa máa yàn án fádà lójú ẹlẹ́gàn, irọ́ ni wọ́n pa. Torí wípé ẹ̀rù jẹjẹ o, ẹ̀rù jẹjẹ o, ẹ̀rù jẹjẹ o, ẹ̀rù jẹjẹ, kábíyèsí fọba aládé ńlá. Ẹ̀rù jẹjẹ o, ẹ̀rù jẹjẹ o, ẹ̀rù jẹjẹ o, ẹ̀rù jẹjẹ, kábíyèsí iná ajónirun mowó lẹ̀ fún ọ o. Torí bó bá wù ọ́, ó lè fẹ́rú jọba, bó bá wù ọ́, ó lè fàgàndá lámọ́, bó bá wù ọ́, ó lè fọpè dààmú ọlọ́gbọ́n. A ní ẹrù jẹjẹ o, ẹrù jẹjẹ o, ẹrù jẹjẹ o, ẹrù jẹjẹ, kábíyèsí fọba aládé ńlá. Ẹrù jẹjẹ o, ẹrù jẹjẹ o, ẹrù jẹjẹ o, ẹrù jẹjẹ, kábíyèsí iná ajónirun o, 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 o. Fi ayé ẹ̀ fún Jésù, òun nìkan ló lè ṣe é. Òun ni ajagun ṣẹ́gun, má fi tìbọn tàdá tọ̀bẹ tọkọ ṣe. Ó máa gbẹ tewétewé, ó sì máa gbẹ tegbòtegbò. Tó o bá ti nígbàgbọ́ nínú ẹ̀, irúgbìn oṣó, irúgbìn àjẹ́, irúgbìn ọ̀tá láyé, ó ti dandan kó gbẹ. Àpáta tí kò ayé ò lè ṣí kúrò nílẹ̀, òun lèmi Dára fẹ̀yìntì. Àpáta ìdìgbòlù ni, òkè lẹ́yìn onígbàgbọ́ ni, igi àdìmúlà ni, igi àdìmúṣe rere ni. Ó tẹ ewé ewé kú, ó tẹ egbò egbò rọ̀run. Ọba mi tí ò gbà, tí ò ní ìdí àṣẹ àbí ìyọ̀ǹda lọ́wọ́ agbára kágbára nínú ayé àbí ohunkóhun nínú ayé kó tó ṣe bí ọba, òun lọba tó nàró nínú àgọ́ ara mi tí fún jáde bí ènìyàn. Ẹ má máa kó ọkàn sókè nípa ti tèmi Dára. Bó bá ṣe nípa ti tèmi ni, búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ ni àrùn karùn kì yóò sún mọ́ ilé mi. Ìró ayọ̀ lẹ máa gbọ́ nípa ti Dára. Kò sí kọ̀kọ́ tó ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ ká be happy. God bless you.